Aki huyu. Hey madam, I hope you're fine. I'm sorry for sending you this. I wanted to explain it last night. I wanted to explain it last night, but I feared you. Please take it easy. I really love you, and I have planned to take you out so that we can have a talk and have fun. Trust me, by the end of the year, I'll buy you a gift, and you won't have me. Everything is fine. Okay? Don't tell anyone about this. I love you. I love you. Goodbye. Goodbye.
Natoka. Sahi, natoka sahi. Nusu saa tu nitakuwa huko.
Hey! Hey!
Usijali, kila kitu kiko sawa. Kila kitu kiko sawa tu, wala usijali, wala usihofu kabisa. Okay, bye. Tukutane. Sawa. Jones.
Ayé dorí kodò kò yé ni mọ́. Ibo là ń lọ ènìyàn ó sùn nìyẹn. Ibi sáàpà máa gbà ó kò yé nìyàn o. Ayé dorí kodò kò yé ni mọ́. Ibo là ń lọ ènìyàn ó sùn nìyẹn. Ibi sáàpà máa gbà ó kò yé nìyàn o. Ayẹlẹ o, ìbò sí o. Ayé dorí kodò kò yé ni mọ́. Ibo là ń